Sheikh Muhammad bin Salih al-Uthaymeen, he said that when the Prophet Muhammad said that amila lima ba'da al-maut, that he does actions for after the death, it means for your akhirah. It means for the afterlife. And he said that the afterlife, the akhirah of each one of us, it starts right after the death. Your afterlife, it begins right after the death. Because after the person dies, they go through some stages. And sometimes that stage is a good stage, sometimes that stage is not a good stage. Because everybody will go into the grave. And you have the angels that will come and question you. And depending on the answer to the questions, the person will be in enjoyment or will be in punishment. Now, I want to mention that after the death, there are every deed, all your deeds are cut, except for three things. Illa bi. So every one of us, if you want to be wise, if we want to be wise, we need to pay attention to those three things that can still benefit you after you die. One of them is a knowledge which you learned and you taught it to the people and they benefit from it. Either you wrote a book that people are benefiting from, or you taught them something that they're benefiting from. And it means also your children, your relatives, everybody that is around you, you teach them something, they can benefit from it. Number two is sadaqatun jariyah. A sadaqah that is keep lasting. Like you build a masjid. You help to build a masjid. If you spend $1 to build a masjid, to help in the building of a masjid, you have a reward in that. That $1, whatever it did for the masjid, is going to be with you forever. You will be getting a reward as long as the people, they keep using that masjid to pray in it. So that's sadaqatun jariyah. Or from the sadaqatun jariyah is you build a well, people can get water from it, and they're drinking, they're using it for their needs. And the third one is waladun salih yad'u lah, is a pious child who keeps making dua for you. So after the death, those are things that will benefit. So the one who's wise, he should do things from those to benefit him after he's dead. And don't say, don't worry, I'll do that next year. Because how do you know you're going to live till next year? How do you know you will live till next year? Because some people, they say, oh, when my son is this and that, that's when he's going to learn Quran. He's going to learn how to pray. How you know you will live until the time you're saying you want to teach your children how to pray? Because some of the kids, they don't pray every day. Some of them, they don't pray 5 times a day. And every child that is above the age of 10 should be praying every day, 5 times a day. From 7 really, but 10 is a mandatory. Fún àǹfààní àwọn ìyá wa àti àwọn tí wọ́n gbédè Gẹ̀ẹ́sì dáadáa, àbí wọ́n fẹ́ ká sọ Yorùbá náà. Wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì bọ̀, wọ́n kàn fẹ́ ká sọ Yorùbá náà ní bọ̀dá máa sọ Yorùbá ń ṣàánú. Àtọ́ àgbẹ̀ ìbò ọ̀dà. Ṣèbí ìbò náà pè ní Gẹ̀ẹ́sì. Àbó yàtọ̀ síra wọn.
No, Gẹ̀ẹ́sì.
Àbí Gẹ̀ẹ́sì náà máa ń sọ ní London, ìbò náà máa ń sọ ní. Tẹ̀yẹ̀ bísímìlà. Nǹkan tá à ń sọ ni pé àwọn àfáà tí wọ́n ṣe ìtumọ̀ hadith sọ yẹn, wọ́n ní pé nǹkan tí Ànábì sallallahu alaihi wasallam tó sọ nípa pé kéèyàn máa ṣe àwọn nǹkan tó máa jẹ́ àǹfààní fún tó bá ti kú tán, pé because téèyàn bá ti kú tán, àkhírà yìí náà ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Torí ẹni náà ó máa lọ sínú sàárè. Tó bá dénú sàárè yẹn, àwọn angel méjì tó máa wá bí ní àwọn ìbéèrè, tó bá dá àwọn ìbéèrè náà dáadáa, ó lè jẹ́ ó máa jẹ́ tó bá jẹ́ kó máa wà nínú ọlá nínú sàárè ẹ̀. Bọ́ ẹni tí ò bá mọ bó ṣe máa dáhùn ìbéèrè yẹn dáadáa, sàárè yẹn máa jẹ́ fìtínà fún un. Àwa ní pé tí wọ́n bá ti kú tán, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe tán, tí wọ́n fẹ́ tún ṣe mọ́. Àmọ́ àwọn nǹkan mẹ́ta kan wà tó yẹ kó wọ́n máa jẹ́ àǹfààní fún ẹni tó bá ti kú. Lára wọn ni ọmọ tó dáa tí wọ́n Wọ́n tọ́ sínú ẹ̀sìn dáadáa, tó ń ṣẹ̀sìn dáadáa, tó máa máa ṣàdúrà fún bàbá àtìyá ẹ̀. Lára wọn wá ní sádàkà téèyàn bá fi sí bóyá bí mọ́ṣáláṣí ni o, àbẹ́yàn gbé èèyàn gbẹ́ kànga, àbẹ́yàn ṣe bí fẹ́ pé àwọn èèyàn máa máa jẹ àǹfààní láéláé. Ìkẹta wá ní ẹni tó bá kọ́ èèyàn ní ìmọ̀ tí ẹni náà máa fi ẹnikẹ́ni tí wọ́n bá kọ́ nímọ̀ tẹ́ni náà máa fi ṣe àǹfààní. Òun wá ní ìkẹta jẹ́ pé ó lè jẹ́ àǹfààní fún ẹni tó bá ti kú, tó bá ti ṣaláìsí. Torí ẹ̀ àwa ń sọ pé kí gbogbo wa ká ṣe àkíyèsí àwọn nǹkan mẹ́ta yẹn. Ká ṣe àkíyèsí àwọn nǹkan mẹ́ta yẹn, ká ṣe wọ́n bó ṣe ká ṣe wọ́n. Torí pé àwọn nǹkan tó lè máa jẹ́ àǹfààní fún wa tá a bá ti ṣaláìsí tán, tá a bá ti kú tán. Àwọn Yorùbá máa ń sọ, wọ́n máa ń pa òwe kan, wọ́n ní ẹni tó bá fẹ́ tẹ̀lẹ̀ tútù, kí ló máa ṣe?
Á da omi tútù síwájú.
Á da omi, ṣé omi tútù àbí omi gbóná máa dà síwájú? Èwo ló máa ń dà síwájú bẹ́ẹ̀? Ṣé omi tútù nàbí?
Omi tútù ló máa ń sọ fún.
Omi tútù ló máa dà síwájú.
Kò má tà, ó lè da bó ṣáà ti da omi.
Tó kó ṣáà dá mi. Because tó bá ti da omi síwájú, á tẹ̀lẹ̀ tútù, ilẹ̀ tẹ́ pé kò ilẹ̀ tó gbóná. Àbí bẹ́ẹ̀ kọ́? So àbí òun yẹn ṣé kò make it? Astaghfirullah. No. Ah, nǹkan tó ó bẹ́ẹ̀ sí ó make sense. It's connected. It's not connected.
Yes, it is.
Whoever wants to have a good and good afterlife, right? He needs to do good now.
Right.
Does that not make sense?
Right.
That's how ẹgbẹ́ mi ṣe bó ṣe yé mi nìyẹn o, owó yẹn àbí mi ìgbáradá ni. Ṣé mo ń lo níbi tó yẹ kí n ti lò ní?
No, all right, all right.
All right. Ẹni tó bá fẹ́ ṣe nǹkan tó bá fẹ́ kí
Àtúbọ̀tán. Àtúbọ̀tán.
Ah, ẹ ṣeun aláàjì. Àtúbọ̀tán kó da, kó ṣe rere síwájú. So ẹni tó bá fẹ́ tẹ̀lẹ̀ tútù, tó fẹ́ pé kí nǹkan da lọ́jọ́ tó ń bọ̀, kó ṣe nǹkan rere síwájú. Nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ nìyẹn. Kọ́lọ́run fún àwọn ṣe.